Ìjọ tí màmá ti bí táyé ṣáyé. Kò sì túbọ̀ dákun máa sọ táyé òun à. Ọlọ́run jẹ́ kí táyé sọ̀fọ̀dún láyé yẹ́rù. Ìláyé Ọlọ́run tó ń sọ táyé o. Látijọ́ tí màmá ti bí táyé sáyé. Kò sì túbọ̀ dákun máa sọ táyé o. Ọlọ́run jẹ́ kí táyé sọ̀fọ̀dún láyé. Ìjì ń tí ayé mi, ọmọdé bí sí. Mo ti mọ̀ pé ọ̀tá pọ̀ lóríṣiríṣi. Ogun àfojúrí mọ́fọ̀gànrin tó ń ṣe sí mi. Mo jẹ́ amọ́ṣẹ́já àmàlù àkíntó mú. Kó wá di pé bàbá Yusuf mo ní láàrin o. Èmi ni mo jẹ́ sẹ́rìn ọmọ òṣè bá bínú wa. Ìláyọ̀ Ọlọ́run tó ń sọ táyé. Láti dá tí màmá ti bí. Wọ́n fẹ́ mọ̀ ní abájọ mi, wọ́n ń bínú, àìmọ̀ ní abájọ ló ń bí wọn, bí wọ́n nínú ló ń lé wọn, kò lè yé wọn. Wọ́n fẹ́ mọ̀ ní abájọ mi. Ọlọ́run má bọ̀ tá lọ́rọ̀ sọ ọ́, àmín. Wọ́n fẹ́ mọ̀ ní abájọ mi, wọ́n ń bínú. Kétì àìmọ̀dí abájọ ló ń bí wọn bí wọn ní ló ń lé wọn lé wọn léré ló ń bí wọn bí wọn nínú kò lè yé wọn. Wọ́n fẹ́ mọ̀dí abájọ ni. Báńsù kò lè yé wọn, wọ́n fẹ́ mọ̀dí abájọ ni. Ilé tuntun òkè odò làwọn akórẹ́sì. Ilé tuntun dáa ọmọ ọba ọjà o, ó ti pẹ́ gan ọba sùn. Tá a ti ń ṣeré Yéésù ní mi o. Àṣetí láàṣìá, ìyá mi fọ́ láàṣìá, ìyá ya mi fọ́ mi fọ́ láàṣìá. Onílé ní 11 bá sùn. Ọmọ ọba ọjà yọmọ òṣèré tí àdúgbò bọ́ lọ́wọ́ bá ní. Táàrí tèmi ṣe ìyẹn láyọ̀. Àwọn kan láwọn ní irinṣẹ́ tó bí sí. Àti wọ́n ní ṣe kọ́rẹ́ǹsì gbogbo ọmọ àdúgbò yẹn kú oríire. Wọ́n ti ní ìjọba kò ní jẹ́ ó ṣeé ṣe o. Mo lọ ti pé Ṣèyí Mákindé o. Tó jẹ́ gómìnà gbogbo Ọ̀yọ́ ń bí. Mo lọ gbọ́dọ̀ pọ̀ sífù ní báyìí.
Yóò fún mi lówó náà bí dáa.
A máa ṣe àlè má pẹ́ olómi sí. Ó di dandan Yẹsùfù a máa ṣe ní báyìí. Ọmọ ọba ọjà o, ìjọba ló kọrin o. Ìjọba Yẹsùfù bàbá ìjọba.
Ìjọba bàbá ìjọba.
Adélékè ìjọba bàbá ìjọba. Ìdírísù ìjọba bàbá ìjọba.
Bàbá ọ̀nà ìjọba bàbá.
Ọmọ òṣèlú tẹ̀ o, ìjọba bàbá ìjọba. Àlùbáríkà ló ń kọrin ìyẹn sí yẹn. Ẹni Ọlọ́run yàn ló dúró yẹn òun ẹ̀sìn yẹn.
Ìjọba bàbá ìjọba.
Ẹni Ọlọ́run pè ló dúró yẹn sinmi ariwo.
Ọmọ ológo 2020.
Ẹni Ọlọ́run pè ló dúró yẹn òun ẹ̀sìn mi.
Bàbá ìjọba.
Ẹni ẹ̀ ṣàánú mi ẹ̀yọ́.
Wọ́n dá aláàbò ọdún tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ní.
Ẹni Ọlọ́run pè ló dúró yẹn pariwo.
Ìjọba bàbá ìjọba.
Ẹkùn pálásì ẹni Ọlọ́run pè náà ló bá sùn. Àwọn kan bínú wa, àwọn kan dára, àwọn kan lẹ́rìí wa, àwọn kan dára. Ìbẹ̀rẹ̀ mi wúlò wú bọ́lá níbẹ̀. Èmi gba ọdún gbẹ́gbẹ́gbẹ́ sí ọ̀. Mo wúlò wú bọ́lá níbẹ̀.
Ẹ̀sìn wọn. Ọmọ wo kò kí ń ṣoògùn ẹ̀sìn ariwo. Ọmọ kò kí ń ṣoògùn ẹ̀sìn ariwo. Mo ti bọ́ orí ìrìn sọ̀rọ̀ dáwọ́. Iṣẹ́ ìyá nìyẹn o. Mo ti bá lọ àwọn ọba pàdé pé tí bá ti rọrọ̀ ìyá nígbàdàn mi ò ní sùn lé báyìí sùn. Mi ò ní sùn lé ọmọ báyọ̀ jà òun. Mo ti ní wọn ní sùn lé báyìí sùn. Mo dúró tán. Tó bá fẹ́ ní sí Adébísí o, tó bá ń jàṣejọ lójoojúmọ́, ó kàn máa darí pé ojú ọkọ ẹ̀ sì tó bá fara wé mi bá sùn. Wọ́n ti lé ní ilé mi o, gbogbo ní fújì iná ń wá kiri. Gbogbo mi ṣíṣe iná wá kiri. Wọ́n ní bí n jẹ́ lọ sókè yìí ọmọ pé yẹn ní kankan bá sùn. Ó dẹ̀ fún wọn lẹ́sìn ìpẹ̀sìn wọn. Wọ́n lẹ́yìn mi ò sọ bẹ́ẹ̀ ẹ̀ kókó ń bọ̀ mọ́. Láti wọ́n dẹ̀ fún wọn lẹ́sìn ìbáṣu. Bẹ́ẹ̀ lẹ́yìn mi ò sọ bẹ́ẹ̀ yẹ wí kókó ń bọ̀. Ìgbà náà wà ń bọ̀. Ìwà yẹn tó ń bọ̀ lọ́yìn kí ló dé tó wé sáàmù. Nígbà tó wé sáà ṣẹ́ náà ṣe bẹ̀rẹ̀ pẹ́. Ìgbà tó wé sáà ṣẹ́ náà ṣe sọ̀rọ̀ ṣẹ́ náà ṣe. Ìwọ. Ìgbà tẹ́yìn lówó, tẹ́yìn lówó, tẹ́yìn wọ bàtà tó burú, ẹ̀wọ̀n ṣọ́, ẹ̀múra jọlé lọ́wọ́ bá rẹ̀ sùn. Ìgbà yẹn sáà lèmi wá. Mo dẹ̀ ń já, mo ń jára mọ́, ọmọ òṣèré ìdẹ́bi ṣe máa jẹ lọ. Ìgbà tẹ́yìn ń dára kiri lágbó olówó tẹ̀ ń tọ́ fújì ní gbòòrò. Èmi ò dúró lójú kan àwọn tó ń pè nílẹ̀ Yorùbá kiri. Mo wá bá sọ̀rọ̀ kiri ni mo wá dé Èkó.
Aláṣẹ àti
Mo wá dé Ọ̀yọ́ mi.
Ilé
Mo tún wá dábẹ́ òkúta. Mo wá mẹ́tọ̀ mo wá Òṣogbo. Ṣáàbì ní mo ti dé Òkùnkùn Ìjẹ̀ṣà lónìí. Mo lọ ṣe láìpẹ́fẹ̀ látàgò 11 dágò 7 ọ̀sán. Èmi wọ́n mẹ́tọ̀ kiri.
Ayé wa dà.
Bẹ́ẹ̀ bá wà dákùn mi, wọn ò ní wáyé ìmàmá jára mọ́. Pé ọmọ bá ọjà o, ọmọ òkú bá ń sìn bá. Àwọn.
Ìlú òyìnbó. 2020 àdúrà 2020. Ẹ jọ táwọn bá fi gbogbo wákàtí ṣeré bí ọ̀tọ̀ lówó ọ̀tọ̀ ní. Tẹ́ ẹ bá ní káwọn ọmọ gbogbo kọ́nà àwọn sókè ìdálé lórí wọn. Wọ́n ní kẹ́hìnsì àwọn òṣèré lé lórí wọn. Gbogbo ọmọdé tuntun, àwọn àgbààgbà ilé tuntun, àwọn sọmọrí, àwọn èèyàn ńláńlá tó ń bẹ nílẹ̀ ayé ìdílé tuntun, wọ́n ní kẹ́hìnsì lé lórí wọn. Mo ti darí náà rẹ̀ pẹ́tẹ́, ẹ̀yin ò ní sinmi. Ẹkùn pẹ́rẹ́pọ̀ mi bóyá ẹ̀ ní sin dáadáa. Mo ní àgbà tí ò ní ìpadà gbogbo ní ìbàjẹ́ sí. Àgbà tí ò ní ìpadà. Dàdá sọ̀rọ̀ ìgbẹ̀yìn àdá kẹ́kẹ́ bàbà bàbá lóde. Ẹ̀sùn jẹ́jẹ́ ẹ̀kọ́ tó máa ń bá sí ìwúrí òun ẹ̀sìn. Ọmọ gìràgìrà gìràgìrà tó láyé ìgbà tó bá fẹ́ láyé ìlò. Ó ní láti kọ́ ọkọ̀ làwọn nǹkan mẹ́ta náà. Tó bá fẹ́ láyé ìlò, ó ní láti kọ́ ọkọ̀ làwọn nǹkan. Àkọ́kọ́ ń tó mọ̀ nípa kí ló fẹ́ ṣe bàbá pàtó nílé ayé. Kọ́dá ní tí ò bá ti ṣe nǹkan tó máa ṣe. Ìgbìyànjú lásìkò èdè ọ̀rẹ́. Ìgbìyànjú lásìkò èdè ọ̀rẹ́. Ó fẹ́ bínú ọ̀nà lóbùdó dẹ́ ń bọ̀ ní ìtò bẹ́ẹ̀. Ìjọba. Irú àwọn ọ̀nàrẹ́bù tá a máa ń wá rè. Ṣé ọ̀nàrẹ́bù láàrin gbogbo èèyàn? Ọ̀nàrẹ́bù tí bàbá lè wà ní ọmọ ìgboro kò sára wa. Ọ̀nàrẹ́bù olè ọ̀nàrẹ́bù wa ni. Ṣé bẹ́ẹ̀ ni? Ọ̀nà ìgbógbó ọ̀la. Ọ̀nà ìgbógbó sílé omi omi òkòtòkò tí wọ́n máa ń gbowó yahoo. Ọ̀nà ìgbógbó ọ̀la. Iná ọ̀nàrẹ́bù tá a máa ń sọ̀rọ̀. Àwọn tó lọ́gbọ́n tó bá ti lọ ọ̀nàrẹ́bù wọ́n ní kúrò láàrin wọn. Ẹgbẹ́ ọ̀la tó ṣe dàbí ọmọ ìgboro láàrin gbogbo àìjọba. Bẹ́ẹ̀ni bá bá ní Yusufu lásán, mo máa ń pè sókè ní. Agbára bá bíbí lóde. Gbogbo agbára bá bíbí máa ìlà. Ọ̀nà èkó gbogbo agbára méjì mi lóde. Ẹ bá ti dẹ́kun bàwá, ẹ bá ti gbé kẹwàá bá, ẹ má ṣe yàmàyàmà. Gbogbo ọlájú mi rọrùn gbogbo ọ̀rọ̀ owó. Ọ̀nà gbogbo tí mo fún gbogbo ọ̀nà owó. Títí káwọn mi sọ̀tẹ̀ lọ owó. Ọmọ gbogbo ọlá owó. Ọ̀rọ̀ gbogbo láyìí ló náwó. Ọkọ̀ ṣàṣà tuntun ní ìlọ́lọ́dọ́dé. Tó bá dà ní ọ̀gá wa. Bí báwọn kan lè mú ọmọ mi ìbáyọ̀ kan lè mú fọ́pù mi bá ẹ̀sùn. Mo ń tẹ nínú òun ọ̀nà rẹ̀ mú wa ẹ̀sùn dání. Bó tẹ̀lé pé kò tí ì rẹpẹtẹ ẹ̀ ń fún mi ní sálárì. Ọmọ tó pọ̀ láàrin òun gbogbo. Àwọn ọmọ àdúgbò yìí, wọ́n ní á kí í, wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń lé, ó ń dá wọn lọ́rùn, wọ́n ní kí í. Wọ́n ní tó bá di 23 ẹ̀yin ni, ẹ̀yin náà ni, ẹ̀yin náà ni gbogbo. Àbíkẹ́ bá fẹ́ lọ, bí a bá tún fẹ́ lọ sọ́jú àlejò fún wọn, 23 àwọn ọmọ àdúgbò yìí, wọ́n ní ìpínlẹ̀ lọ́kàn máa lẹ̀ gbogbo. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń lé náà ni ẹ ti máa ṣe wọn. Ọlọ́run máa ràn yín lọ́wọ́ gbogbo. Gbogbo ọmọ àdúgbò wọ́n ní àkíyàn ọ̀nà òrìbù gbogbogbò.
Councillor was six. Wọ́n dé. Ṣé mo ní mo sọ? Bàbá ẹ̀kọ́ ní máa wọ ọtí sí láàrin wa o. Bàbá sọ yóò. Irọ́ o. Bàbá wa dàbí àwọn ọ̀rẹ́ wa irọ́ ni ẹ̀dá irọ́. Sọ yóò. Ìbọn lọ́rùn ọba máa sùn. Ìbọn lọ́rùn ọba dáná lọ́wọ́. Ọba tèmi. Ọba dáná. Ọba ojoojúmọ́. Ọba gbogbo wa. Ọba tó ní ìrìn mẹ́ta ló. Ìgbẹ́mílẹ̀ àwọn èso fún ọba tó gbọ́. Ọba tí ń débi máa bọ̀ yá. Ọba tí ń débi máa bọ̀ yá ọba tè láyé. Ọba tí ń débi máa bọ̀ yá. Ọba tí ń débi máa bọ̀ yá. Láti bí 2 weeks ló ti gbé mi jáde lé. Ó ṣọ́ mi, ó ṣọ́ mi, ó ṣọ́ mi lànà. Ó tún ti ṣọ́ mi lè ní. Bàbá tún kúrò níbi, mo tún lọ síbi ìkan lálẹ́. Ọba ìlànà ìlú máa sọ mi ò bàbá. Ọba sàtìlá mọ́rin, ó ní ọlọ́mọ́rún máa sọ mi bàbá. Ọba ìlànà ìlú máa sọ mi ò bàbá. Èmi ò lè wá kọrin ẹ, ẹlòmí mo tọdún mọ́, bí bá jí bá yàwó ọmọ rẹ̀ sìn. Ẹni tí ọba ti fẹ́ràn rí ẹ̀ ọ̀dọ́ Ọlọ́run ni èsì ló bá sùn. Ọ̀gá ọ̀dọ́ Ọlọ́run lẹ́nu yẹn, ẹni tí ọba ti fẹ́ràn orin yẹn. Má bá gbà kàràmọ́ mi Ọlọ́run, ìyá kan. Ṣé o fẹ́ máa bá sẹ́ẹ̀tì àkànbí ni? Sísí wa. Ọ̀gá wọn náwó. Adigun. Ọ̀gá wa Adigun. Adigun ọ̀gá àwọn ọ̀gá àtò. Ẹkún náà wọ́n ọdún tó kọjá ẹkún náà wọ́n lọ́dún yìí. Ojú oní tì yín Adigun. Adigun àdé ẹ̀rọ mọ̀ gbà fún yín tó gbé wá. Adigun olórí ẹgbẹ́ Ìbàdàn yín díje. Ìbàdàn yín díje Adigun. Ẹ̀sọ́ tí Ìbàdàn yín díje Adigun wọn. Olórí ẹgbẹ́ wa làdìgún jẹ́ Ìbàdàn yín díje. Ìbàdàn yín díje Adigun. Adigun káàrin pẹ̀lú ẹkún àwọn ọdún tó kọjá Adigun wọn. Orin tí ilé máa kọ́ tí bá ti dàgbò ẹ̀sùn ẹ̀lẹ́sìn. Ẹni tí ó bá ti fẹ́ràn orin yẹn, ẹni tí ó bá ti fẹ́ràn àdúrà yẹn kó má náwó sókè mú ẹ̀bẹ̀ o. Wọn bá kí ní wọn tí bá ti náwó sókè, má náwó sókè yẹn, má ṣe àdúrà yẹn jọ. Màmá gba àkàrà mọ́ omi Ọlọ́run. Màmá gba àkàrà. Màmá gba àkàrà mọ́ omi Ọlọ́run. Ṣàlékún, ṣàlékún, àánú ẹ lórí mi Ọlọ́run. Kí ẹ̀dùn máa ṣe fún ilẹ̀ṣẹ̀ kó tó lè yọ láyé bá bí mi o. Ọmọ Báríkà láyé bá bí mi o. Bọ́lá ń dà máa sọ mi lọ. Màràkà. Adigun ṣàlékún, àánú ẹ lórí mi. Kí ẹ̀dùn máa ṣe fún ilẹ̀ṣẹ̀ kó tó lè yọ láyé máa ṣe mí. Kò tó tá mi lẹ̀ máa. Orí títa tó bẹ́ẹ̀ ni ayé mọ̀ ojú rí tó wà. Ilé ọmọ bí owó wà ojú rí tó. Kíkí ni òun tó kọ́ mi? Ẹ̀gbọ́n mi mọ́kàn tó lọ. Àwọn onínáwó bínú Adésínà. Adésínà ọmọ ẹ̀gbọ́dá. Àwọn onínáwó bínú.
Ìjọ ẹ má ti jẹ́ kẹ́ni kankan wá náwó fún mi bí. Ẹja ṣeré díẹ̀ sí. Káàbá pawó mi kò ní bí nìṣe mi. Ẹja ṣeré ká ẹ̀ńtàtẹ̀ àwọn àlejò bá wá wá. Tí lágbèsè tó bá ní mí nì ó sàn ju kẹ́ náwó fún alágbó ká má rí rí 60 lọ́la lọ. Ẹ jẹ́ kí n ta àwọn tó pè mí náà. Ẹ jẹ́ tó Ọlọ́run. Àlùbáríkà. Àlùbáríkà. Àlùbáríkà òun ẹ̀jẹ̀ awakọ̀. Aláàjì sí àlùbáríkà yìí gangan nígbà yẹn lò. Bẹ́ẹ̀ mọ̀ ní jẹ́bi àgbo sábà sí bẹ̀rẹ̀ o, òtún máa ń pẹ́ nígbà yẹn. Àlùbáríkà. Àlùbáríkà yìí gangan nígbà yẹn lò. Olúwa ló mú mi. Bẹ́ẹ̀ mọ̀ ní jẹ́bi àgbo òtún máa ń pẹ́ ní. Fáfàní ìwọ tó bá gbọ́ tẹ́lẹ̀. Fáfàní ìwọ tó bá gbọ́ tẹ́lẹ̀. Ó kọ́ ẹni tó pé mi ṣe lè gbé mọ́. Ṣe lè fi tọ́ sábọ́. Kódà tuntun ìsìn tó o bá dùn. Ojú ṣe lè fi tọ́ sábọ́. Kódà tuntun ìsìn tó o bá dùn. Ṣe lè gbé mọ́. Olúwa ló fún mi kò lè ṣòfò owó lásán rà. Bẹ́ẹ̀ mọ̀ sí tẹ́bí àgbò sábà sí bẹ́ẹ̀ òtún bá ń tẹ́ nípa àgbẹ̀. Wọ́n ní táyé lò bẹ́ẹ̀ kan sí jẹ́